Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tó ń gbóná nú omi tútù. Alájà Kaola sọ díẹ̀ nípa ẹni tó ń jẹ́ Akéwùgbà Gold. Ṣó mọ̀ pé mi tí mò ń sọ̀rọ̀ yìí, mo ò sún mọ́ wọn. Ṣùgbọ́n àwọn kan wà á lè rí ìdè èèyàn. A lè ṣe kí ni, a lè rí ìdè èèyàn débi pé wàá wò pé sórí ẹni ó ti pẹ́ gan. Tí n bá sọ pé torí wàá ní ṣé mo wà ń bẹ̀. Tí n bá sọ pé Akéwùgbà Gold jẹ̀gbin onírun, arábìnrin kan tó ń wọ́kọ, arábìnrin kan tó ń wọ́kọ ní London, tẹ́ni yẹn lọ Nàìjíríà, mo fi Ọlọ́run búra, mo ò purọ́. Ó promise ẹni náà ni pé màá fẹ́ ẹ, ó ló ń jìbìtì abẹ́ ẹni yẹn kérora, bọ̀tá ló fẹ́ sọ fún, torí nǹkan tí wọ́n á béèrè ní pé kí ló wá débẹ̀. Àwọn tí wọ́n ń wọ́kọ, tí wọ́n ń wáya, tí Akéwùgbà Gold kàn wọ́n nígbò, a ní blame àwọn yẹn, torí púpọ̀ nínú àwọn èèyàn wọ́n á wò ó, wọ́n máa ń sátọ̀ àfáà lọ, torí wọ́n á wò ó pé ẹni rere làfáà. Wọ́n á máa sátọ̀ pásítọ̀ lọ. Julia Adams, good morning. Princess Debola, good morning. And Nofio Oladokun, good morning. Osene Ahmed Olanrewaju, good morning. Wọ́n á wò ó pé àwọn èèyàn máa ń tọ̀ àáfàá lọ. Wọ́n á wò ó pé ẹni rere ni wọ́n. Àwọn èèyàn á sì máa lọ bá pásítọ̀. Kódà ojú táwọn èèyàn máa fi ń wọ̀ wọ́n babaláwo. Ẹ́ kò jẹ́ ní ire, kò jẹ́, wọ́n máa ń fi ojú, wọ́n sì máa ń fi ojú ẹni re wo àáfàá, pásítọ̀ ju babaláwo lọ. Ṣùgbọ́n tó o bá súnmọ́ wọn, wàá mọ̀ pé àwọn tá à ń fi ẹni re wò ń gbà míì gan, wọ́n fẹ́ẹ́ bẹ́ àwọn tá à ń fẹ́ ní ojú burúkú wò, wọ́n fẹ́ẹ́ bẹ́tà àwọn tá à ń fi ẹni re wò lọ. Mo ò dẹ̀ṣẹ̀ máa sọ, màá máa sọ pé Akéwùgbà Gold kì í ṣe àfáà. Ó lè jáde lẹ́yìn tá a bá sọ̀rọ̀ tán kó tún jáde, ó ní Ọlọ́run sọ pé, Ọlọ́run sọ pé ọmọ Akéwùgbẹ̀rú. Problem tiẹ̀ nìyẹn. Wàá bẹ̀rẹ̀ pé àáfàá tó ń fi àáké sín gbẹ́rẹ́ sórí, ṣé àáfàá nírú ẹni bẹ́ẹ̀? Alájà Kaola sọ, mo tún ti gbọ́ ń bò míì ká Alájà Kaola tó sọ, mo fẹ́ Ọlọ́run búra. Taofik Rahman, good morning. Orí ọ̀rọ̀ bàbá olówó kọ́ ni Akéwùgbà Gold ti kọ́kọ́ ṣe àbòsí.
Mo rántí bàbá mi dáadáa kan, Commonwealth. Bàbá onílẹ̀ táyé mọ̀ ní Commonwealth. Èèyàn dáadáa ni. Ó ṣe àbòsí fún arákùnrin yẹn ní ọdún náà lọ́hùn. Ó lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí fún Commonwealth. Commonwealth wá bá mi. Baranda ilẹ̀ kò tí ẹ̀ tí wọ́n ń ṣe baranda. Ṣé o mọ̀ pé baranda agreement wà lórí baranda pé okay, pé ẹ máa gbélé yìí fún yín, ẹ tà léye tó bá wù yín? Ṣé mọ̀ pé baranda ni ẹ? Bọ́ ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ Akéwùgbà Gold. Ọba Alájì Ọlọ́ládé ta ilẹ̀ yìí, púpọ̀ nínú ẹ̀ kò kówó ẹ̀ lẹ̀. Ọ̀rọ̀ fẹ́ di ọ̀rọ̀ ariwo. Wọ́n ṣètò ẹ̀ bákan bákan, kódà kò dùn mọ́ Alájì Ọlọ́ládé nínú bọ bàbá yẹn lẹ́gọ̀ọ́. Akéwùgbà Gold, ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò sí rọ́ńbẹ̀. Lẹ́yìn nǹkan kan wà ń pa Akéwùgbà Gold tí ẹ mọ̀. Ìṣọ̀lá Kader, good morning. Nǹkan kan wà tí ẹ mọ̀. Akéwùgbà Gold ń jẹ ní ọ̀dọ̀ ẹ. Ìyẹn ò sọ pé kó má bà tiẹ̀ jẹ́ o. Akéwùgbà Gold ń jẹ lọ́dọ̀ ẹ. Kò ní kó má bà tiẹ̀ jẹ́. Torí mo rántí ìgbà yẹn náà lọ́hùn. Tọ́lọ́kọ́bọ̀ Akéwùgbà Gold ń jẹ lọ́ńdà Ìgbòho. Ó ń rí tọ́rọ́kọ́bọ̀ látara Ìgbòho. Ó dẹ̀ ń lo Ọ̀kanlọ́mọ láti díl pẹ̀lú Ìgbòho. Bí Ọ̀kanlọ́mọ ṣe wá ń bú Ìgbòho tó. Akéwùgbà Gold ò ní dúró dóò. Nígbà míì wà tí bá ní ìgbà míì wà, olóyè deserve àwọn nǹkan míì, ṣùgbọ́n látara pé olóyè gan ò mọ ibi tó yẹ kí position, ibi tó yẹ kí wọ́n dúró sí, wọn ò ní jẹ́ kí irú ọmọ ọ̀nùlẹ̀ yìí, Ọ̀kanlọ́mọ yìí, kó rí dínkù wọn. Lórí ọ̀rọ̀ bàbá olówó, bí mo ṣe sọ, bàbá olówó ṣe dáadáa sí Akéwùgbà Gold, knowing fully well pé Akéwùgbà Gold ń ti Ọ̀kanlọ́mọ jáde to attack bàbá olówó. Nítorí kíni? Torí bàbá olówó ní ok, Saheed Shittu yìí, Saheed Shittu wà, ìwọ náà yé bú àwọn àáfàá yìí mọ́. Ẹ̀yin tẹ̀ ẹ̀ ń bàjà, ókè, ẹ̀yin náà ẹ dúró, ẹ yé jà mọ́, ẹ yé gbéra yín lọ sílé ẹjọ́. Of course, oníkálukú á wò pé ah, justice lẹ́ ń wá. Ok, justice lẹ́ ń wá lóòótọ́, ẹ ti búra yín o. Ok, Ọ̀kanlọ́mọ ń sọ̀rọ̀ kan, ó ní mo rò pé ibi tí ọ̀rọ̀ bàbá ń Bàrígà ti wọ̀ nìyẹn.
Torí ẹ̀ mo ṣe sọ fún bàbá ń Bàrígà pé Ọ̀kanlọ́mọ yìí ò lè ràn yín lọ́wọ́ o. Èmi mọ̀ pé ẹ súnmọ́, but mistake ni pé ẹ súnmọ́. Bàbá ń Bàrígà, mo ní àṣìṣe ni pé ẹ súnmọ́ Ọ̀kanlọ́mọ. Tí bá dẹ̀ ní àṣìṣe ni, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Èèyàn tèmi lẹ́yìn, ṣùgbọ́n màá bá yín sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Máa mú yín rántí àwọn èèyàn kan wọ́n ti súnmọ́ ní àná. Kí ni nǹkan tó ṣe fún wọn? Wọ́n ń pe máa nǹkan ní àwésù. Mo fẹ́ rán yín létí ni o. Òun ni ẹ rántí pé tẹ́ ẹ bá mọ̀ ń pa ẹ̀, wọ́n ń pe gúrùpù kan ní Last Man Standing. Arákùnrin òun ni chairman Last Man Standing. Kí ni nǹkan tí Ọ̀kanlọ́mọ ṣe fún? Kí ló ṣe fún arákùnrin tá à ń pè ní Àwésù yìí? Ó bojú ẹ̀ jẹ́ ni. Ní Abẹ́òkúta wọ́n ń pe arákùnrin kan ní Súrì. Òun náà máa ń sọ ọmọ onílẹ̀ tó ń gbélẹ̀ fún. Kí ni nǹkan tí ó padà ṣe fún? Mo ń rán yín létí ni o. Ó ní òun yọ̀bọ̀n sí i, ó yọ̀bọ̀n sí i, ó fẹ́ pa ni. Nígbà tí ó dé Amẹ́ríkà, ó ní òun dá àsálàtù lẹ̀. Àsálàtù under Alẹ́ Àmání. Alẹ́ Àmání tá à ń sọ yìí, òun ni àsálàtù tí Ṣéèkì Oníkíjìpá máa ń ṣe. Bàbá kan wà tí wọ́n ń pè ní Alájì Gbádéyọká, òun ni chairman àsálàtù yìí. Mò ń rán yín létí ni. Kí ni nǹkan tó ṣe fún arákùnrin yìí? Ó padà bú ni. Ó ní arákùnrin yìí ó ń bá ìyàwó òun sùn, ó ń bá Bọ́lá ìyàwó òun sùn. The same thing, wọ́n ń pe arábìnrin kan ní alájà ìyàwó méjọ̀ náà, ó bojú ẹ̀ jẹ́ ni. Tó bá wo ní àwọn ọ̀gbà kan, Ọ̀kanlọ́mọ máa ń pariwo Agúnbíadé Ṣẹ̀rífù, ẹ̀ ìyẹn National Union nìyẹn. Ẹ rí i pé nísìnyí gan gbogbo wọn ti sá fún un. Èyí tó tún wá jẹ́ ọmọ bàbá ẹ̀, màá ní ọmọ ọ̀yẹ́ ọmọ bàbá ẹ̀ tí ó appear lórí social media nígbà yẹn. Bàbá Bàrígà, mò ń rán yín létí ni o. Ìyẹn ní òun lòun rán lọ léèwé ńgbà tí orí ò kàwé, òun lòun rán lọ sílé kéwú, bó tẹ̀ jẹ́ pé kéwú náà kò mọ́ tààrà, àbí kò tiẹ̀ mọ kéwú la máa pè. Torí ìwọ tó o bá ti ń fi ha pé ha, ó mọ kéwú. Torí ńgbà míì wà tí wọ́n bá fi ha síbi tó yẹ kí ha wà, ẹ́ á máa mí ní nǹkan míì, wàá máa pàṣẹ wrong message fún àwọn èèyàn. Tó bá fi àyìn síbi tí ha síbi tí ó yẹ kí àyìn wà, á máa ní ìtumọ̀ míì. So ó mì pé ò mọ kéwú, nǹkan míì ló ń sọ. Bọ́dá Kazeem yìí, ọmọ yẹ ọmọ bàbá ẹ̀ ni. Ẹ rí i pé ńgbà tí yẹn náà wá sórí mídíà, kí ló wá sọ?
Kò wá sọ dáadáa ń pa ẹ̀, ó wá gégùn fún ni. Àwọn àgbà kan wà náà tí ó máa ń pariwo Koko Zaria, Koko Zaria, Koko Zaria. Gbà tó yá, Koko Zaria gan fún rẹ̀ ó sá fún ni. Alájà Kafilat Kaula, the same thing. Ìyẹn náà ṣe kí ni? Àǹtí mi, àǹtí mi ni, àǹtí mi ló máa ń pè. Kí ni ìyẹn náà padà ṣe? Ìyẹn náà ṣe kí ni? Ìyẹn náà sá fún ni. Ó padà ń bu ni, ó padà bójú ẹ̀ jẹ́ ni. Bọ́lá náà ò gbẹ́yìn. Bọ́lá tí ó bá tọ́jú àwọn ọmọ tó ń kó bọ̀, jábọ̀ pé òun máa ń kó ọmọ kiri ni. Arábìnrin yẹn ní kò kàwé. Ó nígbà tí àwọn ń talẹ̀ lẹ́kọ̀ọ́, òun lòun máa ń bá kọ receipt. Anything tó bá ti jẹ́ police case báyìí, òun lòun máa ń lọ nítorí pé kò gbóyìnbó, kò kàwé. Aburú ló ṣe fún Bọ́lá. Ó kúrò lọ́dọ̀ Bọ́lá, ó lọ sọ́dọ̀ Alájà Kudrat, ex ẹ̀. Ìyẹn náà fi gbogbo nǹkan ló fi bá lò, ó fi owó bá lò. Alájà Kúdí náà padà jẹ́wọ́ lọ́dọ̀ ọ̀kan lọ́mọ ni. Máa kà ó, ó ti di mélòó? Wọ́n ń pe arákùnrin kan ní Ṣínà. Ṣínà ní pé tó bá lọ Nàìjíríà, ìyẹn ló máa ń fi mọ́tò gbé kiri, àbí náà ìyẹn ló máa ń fún mọ́tò tó máa yá mọ́tò. Ní èní, ó bá Ṣínà náà jà ní. Òun àti Ṣínà wọn ò jọ ṣe mọ́. Barrister Adébọ̀wálé, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ló ń pè é. Mò ń rán yín létí ni o. Ní èní, wọn ò jọ símọ́ náà ni. Ó bá wọn jà ní. Àwa dọ́dọ̀ bàbá olówó. Bàbá olówó náà, gbogbo nǹkan ni bàbá olówó fi bá lò. Kò ń ṣe pé bàbá olówó ń ṣe àbòsí apá kan against apá kan. Òun mo fi ń tẹnu mọ́ pé ẹ máa gbọ́ o. Nígbà tí kò ń ṣe pé bàbá olówó ní Afá Saheed, ó mọ nǹkan tá a ṣe ni pé ìwọ máa kó bò wọ́n lọ, èmi á dì wọ́n lọ́wọ́ mú. Bàbá yẹn di àwọn méjèèjì lọ́wọ́ mú. À nínú ọ̀rọ̀ ẹ̀, máa gbọ́ ọ̀rọ̀ yìí o, máa gbọ́ nǹkan tó ń sọ ń bì, mo fẹ́ kó o gbọ́ ń bì. Ọ̀yà.
Ó dáa, ẹ jẹ́ bọ́ọ̀n grace, ẹ jẹ́ kí n tún sọ̀rọ̀ kan. Ṣe bàbá yìí pé bàbá ń Bàrígà, mo wà lórí aago.
Ibi tó ti mú ọ̀rọ̀ bàbá ń Bàrígà wọ́ nìyẹn o.
Bàbá yìí
Máa gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa o, bàbá ń Bàrígà. Torí ẹ̀ mo ṣe sọ pé àwọn ọ̀rọ̀ kan wà, Ọ̀kanlọ́mọ ò lè, ó dàbí ó jáde, ó fẹ́ ṣe damage control. Nínú púpọ̀ nínú ìgbà, ẹni tó ò ní ọpọlọ òun lè ṣe damage control. Damage control á máa tún go against èèyàn ni tí ò bá ní ọpọlọ. Torí ẹ̀yin tẹ́ ẹ súnmọ́, ẹ believe pé ó ní ọpọlọ ni. Àwọn àkọọ́lẹ̀ ń sọ fún yín pé ẹni yóò ní ọpọlọ. Ẹ máa gbọ́, ó ní bàbá ń Bàrígà á pe òun. Máa gbọ́.
Ẹ jẹ́ bọ́ọ̀n grace, ẹ jẹ́ kí n tún sọ̀rọ̀ kan. Ṣe bàbá yìí pé bàbá ń Bàrígà, mo wà lórí aago. Bàbá yìí ní bàbá Bàrígà, ó dáa, gbogbo case tẹ́ ń ṣe tí wọ́n ní táwọn side tí wọ́n ń ṣe, wọ́n ní ká lọ kọ gbogbo case yẹn wá.
Ó ní Pé bàbá ń Bàrígà, Ọ̀kanlọ́mọ ló sọ bẹ́ẹ̀. Bàbá olówó pé bàbá ń Bàrígà. Wọ́n wá ní gbogbo case tẹ̀ ń ṣe against ẹni tẹ̀ ń ṣe pẹ̀lú Saheed Shittu, ok, ẹ lọ kọ gbogbo ẹ̀ wá. Wọ ẹni tó fẹ́ àtúnṣe o. Gbàgbọ́ lọ.
O ẹ máa gbọ́ o. Bàbá yìí ní gbogbo case tá à ń ṣe, ká lọ kọ́ gbogbo ẹ̀ wá, pé àwọn ready àti fún wa lówó tá a ti ná.
Ó ní gbogbo case tẹ̀ ń ṣe, gbọ́ ọ̀rọ̀ yẹn, mo fẹ́ kó o gbọ́ dáadáa.
Wọ́n fẹ́ ra
Ó ní case tẹ̀ ń ṣe, ẹ lọ kọ gbogbo ẹ̀ wá. Ó ní Bàrígà, bàbá Bàrígà á sọ fóun. Bàbá Bàrígà sọ fóun pé gbogbo case tẹ̀ ń ṣe, ẹ lọ kọ gbogbo ẹ̀ wá, pé bàbá ní ẹ lọ kọ gbogbo ẹ̀ wá, àwọn fẹ́ fún àwọn ní owó tí àwọn ti ná. Máa gbọ́ lọ.
Case yẹn lọ́wọ́ wa ni wọ́n fẹ́ rà lọ́wọ́ wa. Wọ́n wá ní àwọn máa pe Àmùdá Yusufu náà àtàwọn Saheed wípé
Ó ní bàbá Bàrígà, ẹ máa gbọ́ bẹ̀yẹn o. Tí n bá pè yín, tí máa ń ṣàlàyé fún yín, kò ní yé yín dáadáa. Ṣẹ́rí ń bì, mo lè express ẹ̀ dáadáa. Ó ní wọ́n wá pé Àmùdá Yusuf náà àti àwọn Saheed. Alákọ̀ọ́kọ́ ni pé Yusuf mélòó ló wà pẹ̀lú Saheed tí wọ́n mọ̀ pẹ̀lú Saheed? Òun ni pé akadip ni. Àmùdá Yusuf tí wọ́n mọ̀ pẹ̀lú Saheed, òun ni akadip. Ó ní wọ́n wá pe àwọn náà káwọn náà lọ kọ́ lọ mú gbogbo case táwọn náà ní wá. Sórí ẹni tó fẹ́ ṣàtúnṣe, ok, apá ọ̀tún, case tẹ́ ẹ ní ẹ mú wa, apá òsì, ìwọ náà mú case ẹ wá, pé òun try láti ní wọ́n fẹ́ rà lọ́wọ́ wọn. No, ìwọ ẹ̀yin náà gbé yàn lọ case, àwọn náà ń wò pé no, àwa náà ń gbé yín lọ case, ẹ̀ à ń gbé yín lọ court. Ok, tó bá yẹ pé owó case tẹ́ ẹ ti ń ná yìí òun ni problem, ó dà máa fún wọ, máa fẹ́yìn náà. Ṣé ó make sense? Alright, ó yá, ń gbọ́.
Case táwọn náà ń ṣe kán lọ kọ́ wa, àwọn náà fẹ́ ra gbogbo case yẹn lọ́wọ́ wọn.
Wọ́n ní ó ṣẹ́gbọ́n, ó ní case táwọn náà ń ṣe pé kí wọ́n lọ kọ́ wá, pé wọ́n fẹ́ ra case. Ok, bàbá fẹ́ ra case ní ọwọ́ A, wọ́n fẹ́ ra case lọ́wọ́ B, so that ìjà ò ní ṣẹlẹ̀ mọ́ láàárín A àti B. Torí nǹkan tá a máa dùn oníkálukú ní pé a ti náwó lórí case yìí. Ah, so a máa filẹ̀ bẹ́ẹ̀ yẹn, ok, kó má dàbí ọmọ thinking yẹn á wá bẹ́ẹ̀. But bàbá ní ok, ẹ̀yin méjèèjì, ó yẹ lọ kọ́ case wa according to nǹkan tí Ọ̀kanlọ́mọ ń sọ o. Torí tí aláìmọ̀ kan bá máa sọ̀rọ̀, a ní ah, bàbá yẹn ló ń dá wàhálà lẹ̀. Wàhálà wo ló wà nínú ọ̀rọ̀ yìí? Ká sọ pé bó ṣe sọ yìí, bàbá ní ó yá, ìwọ ẹ lọ kọ case wa, ẹ̀yin gbogbo case tẹ ní, ó dà, máa fún yín lówó case yẹn iye tẹ́ ẹ bá ti ná. Wàhálà wo ló wà nínú ọ̀rọ̀ yìí? Torí nǹkan tí bàbá yìí fẹ́ ni pé ẹ yé jà mọ́, ẹ gbọ́dọ̀ jà mọ́, ẹ gbọ́dọ̀ bára yín jà mọ́. Apart from pé mo ń tèkí ọ̀rọ̀ ẹ̀ ń sìn, apart from pé wọ́n tẹ̀ wá ní.
Kẹ́ lọ kọ case wa. Ó ní bàbá ń Bàrígà sọ fóun pé bàbá sọ pé. Ok, wọ́n wá ní kẹ́ ẹ lọ kọ case wa. Apart from ìyẹn, bàbá yìí tún wá ṣe dáadáa fún individual yín. Àwọn tí wọ́n fún ní àjẹ́ fún ní àjẹ́. Àwọn tí wọ́n gba umura, wọ́n fún múra. Èyí tó ń ṣe Muslim nínú wọn tó jẹ́ babaláwo gan tí ọ̀kan lọ́mọ mú wá, bàbá tún fún ní umura. Pé ókè, tó bá kó lè wà ápì, ó tún mú babaláwo wá, ókè á tún fún ẹ pẹ̀lú babaláwo ẹ. Bóyá tí babaláwo náà bá dé Mẹ́kà, ó ṣeé ṣe kí babaláwo change. Kó wò ó pé ó dáa, mo ò ṣe babaláwo mọ́. Bàbá tún ṣe bẹ́ẹ̀. Ẹ máa gbọ́rọ̀ yìí lọ.
Ṣẹ́gbẹ́ bàbá yìí sọ̀rọ̀ yìí, Àdìó pè mí.
Ó ní nígbà tí bàbá yìí sọ̀rọ̀ yìí, alákọ̀ọ́kọ́ ó dárúkọ bàbá ń Bàrígà àkọ́kọ́.
Mo ní
Ẹlẹ́nkejì, ó ní pàtí bàbá sọ̀rọ̀ tán, Àdìó pè mí, bàbá ń Bàrígà náà ló sì ń rìn fáàsì àṣàdìó. Àdìó pè òun, bàbá ń Bàrígà pè òun. Ẹ máa gbọ́ lọ.
Èmi ò ta case. Nígbà tó kí fẹ́ ta case.
Nàìjíríà.
Nígbà tó máa di ọ̀sẹ̀ kejì.
Ó ní pàtí bàbá ń Bàrígà pè òun, òun wá ní òun ò ta case. Báwo lòun ṣe máa ta case? Ṣé bàbá lo gbólóhùn pé wá ta case fún mi? Kí ni bàbá fẹ́ fi case yìí ṣe? Òun ní pé ẹ̀ ń blackmail bàbá on purpose. Torí game yẹn ní pé bóyá tá a bá ń bu lọ, tá a bá ní àgbà àta case àta case, bóyá owó tí bàbá máa fún yẹn á increase. Ẹ máa gbọ́ lọ.
Bàbá yẹn bá pe Àdìó. Àdìó, má bínú ọ̀rọ̀ tí mò ń sọ ìtorí pé Àdìó ń sin ó tún lè fàárí Johnson, ó bẹ̀rẹ̀ sí ní bínú o, torí Àdìó kì í pẹ́ bínú o. Ẹ ọ̀kọ́lọ́mọ tí mo kọ́ lọ sọ ni má bínú Àdìó, mo ti sọ àsọgbédè ni.
Bàbá Bàrígà jẹ́ ẹgbọ́ bẹ́ẹ̀. Nígbà tó ń sọ, ó ní ẹ lè tún bínú o. Ó ní ṣùgbọ́n òun ti sọ àsọgbédẹ̀ ni. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn.
Báyìí bá pe Àdìó, Àdìó ọba ní Yusufu ti kọ case tiẹ̀ wá o. Ẹ bá ń bèrè ẹni case mélòó Yusufu kọ? Yusufu kọ case 76.
Allah Akbar.
Yusufu ó kọ case 76, ó dẹ́ náà wọ́n ti ná 450 million lórí case yẹn.
Ẹ tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ yìí ṣe, èmi ò, I don't know how true it is, but tó bá gbọ́ ọ̀rọ̀ yẹn, wàá mọ̀ pé ọ̀rọ̀ onírọ́ ni. But ká tiẹ̀ wá sọ pé òótọ́ lọ̀rọ̀ yẹn. Tí èèyàn bá ní 76 cases, for example, torí tí n bá ń wo àwọn tí Akádìbò gbé lọ sí court, mo rò pé wọ́n tó 76 gan. Tí wọ́n bá tiẹ̀ wá sọ pé tábà ní 76 ni wọ́n fún gbogbo yín ní option, èyí tó bá kan ẹ̀yin ló yẹ kẹ́ ẹ mójútó. Kò ń ṣe èyí tó kan bóyá Akadip àbí èyí tó bá kàn yín, bóyá three lẹ́yìn ní. Ok, táwọn bá ní 76, 76 náà lọ ní, èyí tó bá kàn yín ló yẹ kẹ́ ẹ mójútó. À ń gbọ́.
Eva.
Yusufu Abudu.
Ó ní níbi tó rọ̀, torí mo gbọ́, mo rí lẹ́tà kan tí Ọ̀kanlọ́mọ gbé wá, máa gbé yẹn náà wá. Ọ̀rọ̀ gbólóhùn tó sọ yìí, Mo rò pé àwọn Akadip wá take care up pé kí bàbá ń Bàrígà wá ṣàlàyé nǹkan tí wọ́n sọ fún Ọ̀kanlọ́mọ, torí Ọ̀kanlọ́mọ ló ń sọ pé bàbá ń Bàrígà pé òun ó ní bàbá sọ pé òun. Mo fi ń sọ fún Alhaji Muri Adio, Alhaji Muri Adio, eléyìí mo fi Ọlọ́run búra, ó máa destroy yín gbẹ̀yìn ni. Ẹ lọ kọ date èní yìí lẹ̀, èmi ń sọ fún yín ni o, date èní yìí ẹ lọ kọ́ lẹ̀. So case yẹn wá, mo rò pé àwọn wọ́n institute case lórí bàbá ń Bàrígà àti ìbanilórúkọ jẹ́ pé Akadip gbé case 70 something worth 400 and something million jáde. Ṣùgbọ́n ńgbà tí Ọ̀kanlọ́mọ fẹ́ ó fẹ́ wọ ẹ bàbá ń Bàrígà mọ́, ó bá jáde túbọ̀ nǹkan tí Ọ̀kanlọ́mọ sọ.
Yeah. Today is on the 3rd of May 2025. Live and direct from United States of America. Mo ṣe fídíò kan ní on the 25th of April 2025. So nínú fídíò yẹn.
Sọ date tí ó ṣe fídíò. Mo rò pé ńgbà tí lẹ́tà ẹ̀ jáde, bóyá bàbá ń Bàrígà ló sọ fún un, torí orí òun náà ò lè pé débẹ̀ pé ah, ok, ẹ jẹ́ á ṣe damage control, ká sọ pé Akadip kọ́ là ń bá wí. Máa gbọ́ ọ̀rọ̀ yẹn o. Ká sọ pé kò ń ṣe Akadip la mọ̀ ń bá wí, Yusuf kan ní ìwọ máa gbọ́ lọ.
Mo sọ̀tàn arákùnrin kan tí wọ́n pè ní Àmùdá Yusuf tó já sí.
Ó sọ ọ̀tàn arákùnrin kan tí wọ́n ń pè ní Àmùdá Yusuf. Ẹ má gbàgbé nínú ọ̀rọ̀ tí ó sọ tá a play tán sìn. Ó ní bàbá ní kí Yusuf, Àmùdá Yusuf àti àwọn Saheed, ó ní kí wọ́n lọ kọ case tí wọ́n ní wá. Àmùdá Yusuf àti àwọn Saheed kan lọ kọ case tí wọ́n ní. Ṣùgbọ́n ńgbà tí bí ó tirẹ̀ jáde, bí àwọn ti jáde ni fún damage control, òun mo fi sọ lánàá pé eléyìí ò gbọ́n débẹ̀, torí pé ẹnu ẹ̀ ń loose. Tí àwọn bá dẹ̀ tó bá jẹ́ òpùrọ́, òpùrọ́ rèé, á máa fi rọ́ọ̀kan bò kan ni. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ. Ó sọ ń bẹ̀ pé Yusuf, bóyá ó dárúkọ surname o, ó dárúkọ surname o, gbogbo ayé ló mọ̀, kódà ilé ẹjọ́ mọ̀ pé ìwọ ló ń bá Yusuf Adépọ̀jù lẹ́jọ́ ń fa wàhálà. So kò wá ní jẹ́ pé mo sọ̀rọ̀ ó wá di arákùnrin kan ń sìn. No, àwọn tá a wà ń bí are stupid. Ẹ̀yin tẹ́ ẹjọ́ ń lò, ẹ lè wò pé à á sọ báyìí wọ́wọ́ wàhálà tó kó ìwọ àti Akéwùgbà Gold ń sìn. Kádé Akéwùgbà Gold ló ń bá a sọ ọ̀rọ̀ yìí, màá wò pé bí ọpọlọ yín ṣe jọ rí nìyẹn.